Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwa mẹ́rìndín níṣẹ́ Ọlọ́run, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí, ibi ẹnìkan ti ń sunkún àìríbí, tẹ́nìkan sunkún ìgbére ìpè kọ́lọ́hún kó tà ń lọ rẹ̀. Àdàmọ̀dì ọba mi onínúure, ọba tó jẹ́ ṣe pé bàbá pè é lẹ́lẹ́bùrú kẹ́ ibi ọgbọ́n wa mọ̀ ni. Níbẹ̀ òun náà ni arábìnrin kan èyí tó jẹ́ ṣe pé à ń rí wípé wọ́n ṣe gángangan àbí ká pé ara rẹ̀ ò yá, Èdùmàrè ti fún un lọ́mọ. Ẹ wá rí i táwọn lẹ́nu ọ̀hún tó bá arábìnrin yìí ṣe yùnkíyùnkín tó fi dẹni tó fi rọ́mọ gbẹ́jọ́. Àbẹ́ẹ̀rí ẹni tó rò òun lọ Ọlọ́run bá tó ṣoore fún yìí. Gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo, ọ̀rọ̀ gbogbo, kìkì gbogbo àti gbogbo tí mọ̀lẹ́bí ń sọ nípa arábìnrin yìí àti tẹ́ra orílẹ̀-èdè yìí tí wọ́n sọ nípa arábìnrin tó jẹ́ ṣe pé tó ń ṣe gọ́gọ̀gán tó lóyún yìí, àtìgbà tí wọ́n ti rí i àtàwọn wo tí wọ́n rò pé bóyá òun náà ni wọ́n ṣe báyìí fún un tó fi ní ìkíyìnkín tó fi doyún yìí. Gbogbo ẹ̀ pátápátá mo fẹ́ fi hàn yín nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká nìṣó lọ́dọ̀ ọ̀gá mi Oríyọmí Hamzat kí a lọ gbọ́ gbogbo pabambarì ọ̀rọ̀ yìí nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká jọ débẹ̀.
Ọmọ wọn rí èèyàn rẹ ni wọn, ìwọ gan lè dúró fún wa, ẹ̀yẹ gbọ́dọ̀ wà ní. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ni ò ṣe dáadáa. Mo wá lọ tako sí nínú ilé pé tako sí kó lè mú yẹ̀sì. The way of God is complex. His complicity, doing his things the way he wants it, makes him God. That no one can challenge his authority makes him God. Ó ṣe tó wù nígbà tó wù, tí ò sẹ́ni tí ó mú sí, tí ò sẹ́ni tí ó bí bóyá ó tẹ́ wa lọ́rùn àbí ò tẹ́ wa lọ́rùn. Ní tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. Ọlọ́run ni ó ń jẹ́ káwa tó mọ̀ wípé Ọlọ́run ni. Ọlọ́run ló ń jẹ́ nígbà tí àwa mọ̀ pé Ọlọ́run ni. Ọlọ́run ni yóò sì máa jẹ́ nígbà tí àwa tí a gbà pé Ọlọ́run ni gan ò bá tún sí mọ́. Àwa mọ̀ á bá ní Ọlọ́run ni, torí pé òun ló ṣáájú wa, òun ló ní ká máa bẹ, òun ló ní ká máa ṣe nǹkan tá à ń ṣe, òun ni ó tún mú wa kúrò ńbẹ̀, òun ló fún wa ní gbogbo ohun tá a ní láyé, òun ni ó tún padà jogún wa. Ọlọ́run ni, kò sẹ́ni tó lè challenge ẹ̀, àṣeyí òwú ni, kò sẹ́ni tó lè bí. Òun ló máa ń ṣe nǹkan nílànà tó wù tí ò sì sẹ́ni tó lè yé, òun nìkan ló yé. The way of God is complex. Mo rántí orin bàbá àrà of blessed memory. Bó ṣe wolúwa ló ń sọlá, bó ṣe wolúwa ló ń ṣògo, kò sẹ́ni tó lè bí léèrè o, bó ṣe wolúwa ló ń sọlá. Ìyàwó ilé ó fọwọ́ nu ògiri gbígbẹ, àlè níta ìyẹn ń gbèrò àti bóyún jẹ́. Tẹ́ ẹ̀ wá ní jẹ́ ká bọ́ lọ́rùn léèrè wò wípé báwo ló ṣe pín. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wò wá báyìí, ó ti jẹ jíjẹ, ó ti mu mímu, ó ti lo lílò, ó ti travel ní far and near kó lè bá àrọ́mọ bí, ṣùgbọ́n kò rí ọmọ bí. Ṣùgbọ́n Ọlọ́run ní obìnrin kan yóò ya wèrè, àwọn ẹbí rẹ̀ ó kọ́ tí wọ́n ní rí wò, yóò lọ máa sunlé àlàpà, yóò máa sa àkìtàn jẹ, ṣùgbọ́n ọkùnrin yóò tún máa yọ wá bá lóru, òun ó sì sọ di ọmọ. Ẹlòmíì ó ti kúrò nílé ọkọ ẹ̀ torí pé kò rọ́kùnrin bí. Ọlọ́run ní tó pa àwọn lẹ́kùn yẹn, màá dẹ̀ fún wèrè tẹ́ ti pọ̀ tì. Ẹlòmíì sá kúrò nílé ọkọ ẹ̀ torí pé kò tiẹ̀ bí kankan. Ọlọ́run ní wèrè tí ò ní mọ̀ yàtọ̀ láàrin pé òun bímọ àbóhùn òbímọ, tí ò ní tí ó fọmọ ṣe, tí ò appreciate ọmọ, màá dẹ̀ fún. Mọ́jú àárọ̀ yìí nìbàdàn àtipẹ́ kọ́ ni, lágbègbè Arúlógún àtipẹ́ ńbàdàn, obìnrin kan tó ń gbénú ilé àlàpà tó jẹ́ wípé gbogbo èèyàn ti mọ̀ ọ́n bí wèrè ládùúgbò yẹn, but kò wà violent, kò ń yọ àdá, kò ń yọ ọ̀bọ̀n, kò ń yọ àdá, kò ń yọ ọ̀bẹ, kò ń lẹ kóńdó mọ̀yàn, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé wèrè ni. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní kígbe, ó dẹ̀ ń gbé. Kí ló padà ṣẹlẹ̀? Ìyá wa, ẹ káàárọ̀.
Káàárọ̀ sà. Ó bímọ ní àárọ̀ yìí.
Bó ṣe jẹ́, ẹ ṣàlàyé fún mi.
Nígbà tí a gbọ́ igbe rẹ̀, àwọn ọmọ wa pè mí, mo dẹ̀ dé ibẹ̀. Mo wí pé ọmọ ti yọ síta, fẹ̀yìn lélẹ̀.
Ọlọ́run ṣe, ọmọ bọ́ placenta. Ọlọ́run tó ṣe àánú, ọmọ náà, placenta náà bọ́ àdáwọ̀ ọ̀dẹ̀ gbé kúrò nínú ilé àlàpà, mo kó bọ́ síwájú ìta ọ̀dọ̀ mi. Mo wẹ̀ fún ojú ra fún un. Mo wẹ̀ fọ́mọ. So làwọn èèyàn fi ara pé ẹ tètè, ẹ má wòran o. Kẹ́ ẹ máa gbé ọmọ yìí lọ sí Oríyọmí o. Ọlọ́run ní jẹ́ ẹ sóore ṣe o. Wọ́n mọ̀ títí èsì tí yín máa yín lọ́rùn. Ìdí náà tí mi wá gbéra.
Ọmọ ọkùnrin ni?
Ọmọ ọkùnrin ni.
Ǹjẹ́ ẹ mọ ẹni tó fún lóyún?
Mi ò mọ̀ rárá.
Ǹjẹ́ ẹ mọ àwọn ẹbí ẹ̀?
Rárá àtọ̀.
Ẹ mọ àwọn ẹbí obìnrin yìí?
Mi ò mọ̀ rárá.
Ṣé ẹbí léèrè só tiẹ̀ sọ ọ̀dọ̀ wọn rárá?
Ó sọ ìwọ̀nba ọ̀rọ̀ níwọ̀n tó lè sọ fún mi, ó sọ fún mi láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ kékeré ló lè sọ.
Mo bi léèrè láàárọ̀, ó dẹ̀ sọ níwọ̀nba fún mi láàárọ̀ yìí.
À ń ṣe eléyìí fún àǹfààní ẹ̀yin tí bóyá àwọn ẹbí ẹ̀ tiẹ̀ ti ń wá káàkiri, tí wọn ò mọ ibi tó wà, tí wọn ò mọ̀ pé nǹkan kan ṣe é. Obìnrin yẹn nìyí o. Obìnrin tó bímọ yẹn nìyí. Obìnrin tó bímọ yẹn nìyí. Ó rẹ̀ díẹ̀. Ó rẹ̀ díẹ̀. Ó ní àrùn, ó wà mentally retarded. Ṣùgbọ́n ó bímọ mọ́jú òní, ọmọkùnrin ló bí, àlàáfíà ló sì bí. Kódà ọmọ ti jáde nínú ibi tó ọmọ máa ń gbà jáde káwọn ìyá yìí ó tó débẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ìyá yìí, wọ́n ṣèrànlọ́wọ́, ó dẹ̀ bí ọmọ jáde o, ìkejì ọmọ jáde. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tìkejì ọmọ, tìkejì ọmọ náà wà ń bí. Bẹ́ẹ̀ ni, a lọ sin ìkejì ọmọ. Ọlọ́run ló lè sọ iye ìkejì ọmọ tí mo ti sin. A tún lọ sin ìkejì ọmọ, a sì tọ́jú ọmọ eléyìí, Ọlọ́run ó tún bá wa wò ó. Ṣùgbọ́n ẹ̀yin ẹbí obìnrin yìí, tẹ́ ẹ bá mọ̀ ọ́n, bóyá ẹ ti ń wá, ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò. Àwa láàmú yín lọ ibi tó wà. Tẹ́ ẹ bá sì jẹ́ pé ọmọ rẹ̀ náà ni, á jẹ́ kẹ́ ẹ mọ ibi tó wà. Iléeṣẹ́ rédíò Àgídìgbò, à ń fi tó gbogbo yín létí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá jákèjádò àgbáyé, ọmọ yẹn wà òkè, ó wà lálàáfíà, ọmọ ọkùnrin ni, ọmọ náà fine, bouncing baby boy, ó wùyàn ni. Ọlọ́run ó wọlá eléyìí, wọ́n tí wọ́n náà ń wojú Ọlọ́run fọ́mọ tó ń sunkún, bó ṣe wò ó tún ti bú ẹkún pé Ọlọ́run kí lòun ṣe, ọ̀sẹ̀ Ọlọ́run, àsìkò rẹ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó. Ó yá, fi ọmọ yìí ṣe prayer point. Ọlọ́run tó fún obìnrin alágànná lọ́mọ, Ọlọ́run tó fún obìnrin tí ò wà mentally stable lọ́mọ, Ọlọ́run wọlá eléyìí wípé ibi tó ti mú ọmọ kò tán bẹ̀, sọ pé Ọlọ́run fẹ́mi náà ń tèmi. Tó bá jẹ́ pé o wà nípò pé o ń sunkún ọmọ, Ọlọ́run ó dẹ̀ ṣe. Ọlọ́run, you can bless this baby. Ọlọ́run ò bínú sí. You can bless this baby. Ó tún lè ṣàdúrà fún náà. Thank you o. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ family obìnrin tẹ́ ẹ bá ń wá, jẹ́ kí wọ́n rójú ẹ̀. Kí lórúkọ ẹ̀?
Náìmọ̀.
Náìmọ̀ ló porúkọ ẹ̀. Ẹ máa bọ̀ lágídígbò. Ó níbi tó ń sùn sí yẹn pé ilé bàbá àwọn ni, pé ìyá àwọn ti kú. Ilé bàbá àwọn ni ilé àlàpà yẹn. Ilé àlàpà ni, kò lè gbé bẹ̀ mọ́. We have to move out from that place. Kò ní padà sùn bẹ̀ mọ́. Ilé àlàpà ni. Ẹ ṣé o, àdúpẹ́ o. Ẹ lọ bá ń wọnú bọ́ọ̀sì, ó yẹ kára sọ fún. Ó yẹ kára sọ fún báyìí, ó yẹ kára sọ fún. Ẹ lọ bá ń wọnú drum yẹn. Ẹ ṣé o, madam. Ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.